Àsìkò yìí o, ẹ̀yin náà ni mò ń kí. Ẹ̀yin amọ̀ọ́gún mọ̀ọ́tẹ̀ tí iyán ewùrà fi ní ní kókó. Ẹ̀yin ti gbàgbé wípé àwọn àgbà tí wọ́n pòwe wípé a kì í mọ̀ọ́gún mọ̀ọ́tẹ̀ kí iyán ewùrà mọ̀ ní kókó, ó ní tí wọ́n rí. Ẹ̀yin gbàgbọ́ wípé ẹ̀yin mọ̀ ọ́n ṣe torí eléyìí àṣìṣe aláṣìṣe nìkan lẹ̀yin mọ̀ ọ́n rí ní gbogbo ìgbà. Ẹ yìí fi ìgbà kankan fi àsìkò sílẹ̀ láti yẹ ara tí yín gan wò láwọn ibi tẹ́ ẹ kù sí láti lè ṣe àtúnṣe sí i, torí pé ẹ ti ríra yín tán, ẹ ti nígbàgbọ́ nínú ara yín tán, ẹ ti gbàgbọ́ wípé ẹ mọ̀ ọ́n ṣe tán. Irú ìgbàgbọ́ báyìí èsì jẹ́ kéèyàn ó ní mọ̀ kù. Òun ló jẹ́ kí n wá pe àkíyèsí yín sí, kẹ́ ẹ lè mọ̀ wípé a kì í mọ̀ ọ́n gún mọ̀ ọ́n tẹ̀ kí iyán ewùrà ó mọ̀ ní kókó. Bó ṣe lè wù kí ẹ ní rò pé ẹ lóye tó, bó ṣe lè wù kí ẹ rò wípé ẹ gbọ́n tán, yóò mọ̀ níbi díẹ̀ tẹ́yin náà kù sí. Nítorí náà, ẹ jẹ́ á kíyèsí àwọn ibi tí a kù sí láti ṣe àtúnṣe lé lórí.